Ọmọ Yorùbá, a kú oríire. Èmi la ò ní yọ̀ sí ẹ́, èmi la ò ní yọ̀ sí kẹ́ gẹ́gẹ́gẹ́dìgẹ́dìgẹ́ ẹ́ kẹ́gẹ́gẹ́dìgẹ́ dìgẹ́ ẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́ dìgẹ́ ẹ́ gẹ́gẹ́gẹ́ dìgẹ́ dìgẹ́ ẹ́. A ọmọ Yorùbá, ẹ máa yó, ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa jó. Ṣáà sọ fún yín, ẹ máa jó, ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ máa jó, ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa pariwo a kú oríire. Ẹ jẹ́ ká máa kọ síbẹ̀ pé a kú oríire, congratulation, congratulation, torí wípé Ọlọ́run ti ṣe. A sọ fún yín, àwa sọ fún yín wípé bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa Chief Sunday Igboho, wọ́n ń ṣe gudugudu méje, wọ́n ń ṣe yàyà mẹ́fà. Ṣèbẹ́rì nǹkan tí mo gbé sẹ̀gbẹ́ mi yìí, ẹ rí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Nígbà tó Ọlọ́run tún máa wá ṣe léyìí, ó tún wá gbẹnu tán. Ah! Ah! Eléyìí gbẹnu tán o. Ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn àgbààgbà Haúsá, northern elder lásán ni wọ́n pè fún ìpínyà Nàìjíríà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Katsina elders láti ìlú Buhari gangan gangan gangan, ẹni tó jẹ́ olórí gbogbo àwọn Haúsá pátápátápátá, gbogbo Fúlàní pátápátá ní Katsina, nílùú tí Muhammadu Buhari ti wá, ó ti faraya. Ó ní kí wọ́n pín Nàìjíríà ní kíákíá kíákíá. Ó ní let's part in peace and not pieces. Tẹ́mi bá sọ̀rọ̀, ẹ̀ máa ní rọ́mù pa. Mo máa ń sọ fún yín pé táwọn information kan bá dé, Ọlọ́run Elédùmarè ó fi iṣẹ́ yìí wọ́n àwa ni, àwa ò yà sídìí iṣẹ́ yìí. Iṣẹ́ tọ́lọ́run fi rán wa ni, sọ Ọlọ́run jẹ́ kó rọ̀ wá lọ́rùn. Ah, Ọlọ́run ó ṣé o. Ọmọ Yorùbá, ẹ lọ máa di ẹrù yín sílẹ̀. Mo sọ fún yín, mo ní iṣẹ́ táwọn bàbá Professor Banji Akíntóyè ṣe, iṣẹ́ tí bàbá wa ṣe Sunday Igboho ṣe, iṣẹ́ tí gbogbo àwa ọmọ Yorùbá ń ṣe, ẹ̀yin lẹ́yìn lè wò pa ṣe kankan. Ah, mẹ́wàá ń lọ. Pressure táwọn ará bí yẹn ń rí láti international communities, ó kúrò ní mọ́ínmọ́ín. Ẹ mọ̀ pé ẹ̀yin kàn fojú wò pé kí ló ń sọ, ṣèbí wọ́n kàn ń pariwo. Ah, ariwo tá à ń pa yìí, iṣẹ́ ni. Ìdí nìyẹn tẹ́ ṣe gbọ́dọ̀ continue láti máa share fídíò wa, kẹ́ máa comment, kẹ́ máa like, kẹ́ máa fi gbogbo bàbá wa dà sí ìgboro, torí pé kí ni? Ọlọ́run ti, gbogbo ẹnu ni mo fi sọ fún yín, Ọlọ́run ti ṣèyanu, Ọlọ́run ti ṣèyanu. Mo tún tún sọ, Ọlọ́run ti ṣèyanu. Ọmọ Yorùbá, ẹ máa kíra yín kú oríire. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé nǹkan kan làwọn Katsina elders, àwọn Daura elders, nǹkan kan ló gbọ́ tí wọ́n fi sọ wípé let's part in peace and not pieces. Máa fi hàn yín ní gbogbo newspaper ti gbé lá. Ọ̀rọ̀ ìní ni mò ń sọ fún yín o. Ọ̀rọ̀ ìní yìí, eléyìí ò sọ̀rọ̀ àná àbárọ̀ èmi eléyìí, ọ̀rọ̀ èmi eléyìí. Ẹ ti rí Nàìjíríà, let part in peace, not in pieces. Alhaji Sani Zangon Daura. Ẹ jẹ́ kí n ka gbogbo nǹkan tó kọ síbẹ̀ fún yín. Èmi ni èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the bad leaders, aka Mass Gloria for the good, aka Alógun Maseka. Odò àgbéwà kò lè gbé ọ̀dà ni. Ẹ da fídíò yìí síta. Ọlọ́run ti ń ṣèyanu, Ọlọ́run ti ń ṣe. Ẹ mọ̀ páwa media, iṣẹ́ kékeré kọ́ là ń ṣe. Bá ṣe ń pariwo, báwa ṣe ń pariwo, tẹ́yìn bá wa share ẹ̀, tẹ́yìn comment, bẹ́ẹ̀ náà làwọn bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa Dr. Chief Sunday Igboho, from one meeting to another, from one letter to another document, a lè máa fẹnu sọ gbogbo ẹ̀ síta. A sọ fún yín, we are now working in silence. Gbogbo tẹ́lí tàwa sí lórí social media, awareness làwa ń ṣe. Àwọn tó jẹ́ legal department wà lọ́tọ̀, àwọn tó jẹ́ pé security, everything, Ọlọ́run ṣe gbogbo ẹ̀dẹ̀ lọ bó ti yẹ kó lọ. Ẹ wo, Ọlọ́run ti ṣe, Yorùbá Nation ti débi tó lápẹẹrẹ. Gbogbo ẹnu ni mo fi sọ fún yín, Yorùbá Nation ó ti débi tó ti lápẹẹrẹ. Ẹ má rò pé ọ̀rọ̀ ẹnu ẹ pín káàkiri. Ẹ bá wa share fídíò yìí fún gbogbo àwọn tí wọ́n ti rò wípé ó ti tán fáwọn tá à ń ṣe Yorùbá Nation. Ẹ bá wa send fídíò yìí fún gbogbo ọmọ Yorùbá tí ò tí nígbàgbọ́ nínú ẹ̀, kó máa bọ̀ tàtà, kó máa bọ̀ nísinsìnyí, torí wípé kí ni? Ọlọ́run Elédùmarè ó ti ṣe ohun tá a fẹ́ fún wa. Àwa ni ká má bàjẹ́. Iṣẹ́ tó wá kù báyìí ni wípé bí mo ṣe ń Ṣe fídíò yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní tag international communities. Ẹ rí pé almost every time ni mo máa ń dárúkọ international community, torí pé mo ní àǹfààní àti mọ̀ nípa àwọn nǹkan tó ń lọ. Àwọn international communities, wọn ò ní choice kankan mọ́ ju pé kí wọ́n pín Nàìjíríà, and they are working about it. Gbogbo nǹkan yìí láwọn àgbààgbà Fúlàní yẹn ti rí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí wọ́n fi yarí wípé kó pín Nàìjíríà. Nígbà tí wọ́n rí pé ó pátẹ́gùn ti ń fẹ́ sí jù, kò wá ń ṣe ìlú ẹni àpẹ̀sìn. Àwọn àgbààgbà Daura ní Katsina, nílùú Muhammadu Buhari gangan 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 gangan, àwọn family Buhari, àwọn ni wọ́n tún dìde nísìnyí pé let's part in peace and not pieces. Ẹ̀yìn tí rí, ẹ jẹ́ ń fi ọ̀rọ̀ ẹ̀ wò yìí, ó yẹ wò ó. Nísìn tẹ̀tí wá rí kan tó wà nù kínní yẹn, ẹ sọ fún mi, ṣé iṣẹ́ Ọlọ́run kọ́ lélẹ̀? Ẹ jẹ́ kí n kà á fún yín kó má dàbí pé máa bí ẹnu ẹ ti pọ̀ jù, ẹnu ẹ ti dùn jù. Màá kà á fún yín sí i. Ẹni tó bá ń gbéyàwó bọ̀ wá bá kò kí ń ga wọn. Ẹ wò ó, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní rọ̀jò àdúrà lé bàbá wa, emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen, bàbá bàbá aláàánú ọmọ Yorùbá. Ah! Àwọn bàbá tó ṣe fi tọrọ bàbá nìyẹn. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa, Dr. Commander Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní, general actor gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà, ọ̀rìnkílẹ̀ mìtìtì. Ah, ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́. Ọlọ́run ló gbé bàbá wa Chief Sunday Ìgbòho dìde. Mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ mọ̀ kọ́kọ́, tẹ́ bá lọ sọ gbogbo ẹ̀yin tẹ́tí mọ́ Chief Sunday Igboho for the past 30, 40 years, ẹ̀ mọ̀ pé Chief Sunday Igboho, ẹni tó máa ń dúró lórí àdéhùn ni, ẹni tó dẹ̀ jẹ́ wípé wọn kì í tẹ̀lé loser. Confam, confam. Mo sọ fún yín, mo sọ wípé àwọn bàbá wa wá gbé wa délẹ̀ lérí eré lẹ pé àdúrà tẹ́ wọn máa gbà fún wa nísìnyí ni pé kọ́lọ́ fún bàbá wa Professor Banji Akíntóyè lẹ́mìí tó gùn kí a lè jọ na flag yẹn papọ̀. Bàbá sọ fún mi ní tí n bá lọ bá bàbá, bàbá máa ní, "Ọmọ mi máa bí ọ, torí ẹ̀yin ni mo ṣe ń jàjà yìí, torí ẹ̀yin ọ̀dọ́ ni. Kò sí kankan tèmi fẹ́ mọ̀, kò sí nǹkan kan tí mo fẹ́ mọ́. Tí má ti jẹ iṣu slice ẹyọ kan, tí mo mu Lipton lé, ó ti tó. Kí ni bàbá yẹn fẹ́ jẹ? Ẹ sọ fún mi. Òun ló ṣe ń dùn àwa fún àwọn bàbá alágbàkò, àwọn bàbá aláyé bàjẹ́ tí wọ́n ti ń ba ayé wa jẹ́ for donkeys of years. Ó wá dásìkò tọ́lọ́run wá gbé Messiah dìde, kàkà kí wọ́n wá sowọ́pọ̀, wọ́n wá pariwo restructuring. Gbogbo wọn náà ni wọ́n ti ń gbọ́ fìrìfìrì pé, ah, bàbá Akíntóyè ti ṣiṣẹ́ gan o, Ìgbòho ti ṣiṣẹ́ gan o. Instead of káwọn náà kọ́ ṣe kí ni tọ́ba ti ká tiẹ̀ sọ pé mọ́tò yẹn ti ń rìn, kò lè dúró gbéyàn mọ́, ṣé kò jẹ́ kí wọ́n gán mọ́tò yẹn? Wọn ò gan mọ́tò tó ti lọ tipẹ́tipẹ́, wọ́n wá ń ṣẹ́wọ́ sí i. Restructuring tẹ́ ti ń béèrè for how long, for how many years, tí mi tiẹ̀ ní sọ pé yẹ ọdún báyìí tí wọ́n tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n rí yín ọ̀ká yìí, Afẹ́nifẹ́re àǹkó, wọ́n ka ogun wọn kún pressure group ni, and Yorùbá Nation is not a pressure group. Yorùbá Nation is a liberational movement. We are not pressure group. A kì í ṣe group tó máa pressurize ìjọba, tó máa gbowó ká máa dákẹ́. Tá bá tún rí i pé owó tí a gbà ti sáfẹ́rẹ́ díẹ̀, àtújáde àtúwà pressurize government. No, Yorùbá Nation is a liberational movement. Yes, it is a liberational movement. Ẹ jẹ́ kí n ka nǹkan tó wà ní newspaper yẹn fún yín kẹ́ lè mọ̀ pé Ọlọ́run ló wà ló. Èmi mọ̀ pé ojú òní ti ọmọ Adéyẹmọ, mo mọ̀ pé ojú òní ti bàbá mi Professor Banji Akíntóyè, mo mọ̀ pé ojú òní ti èmi náà. Ah, tẹ bá nífẹ̀ẹ́ èmi náà, kẹ́ ṣàdúrà fún mi pé ojú òní tì mí. Kò yí sí iṣẹ́ táwọn bàbá yẹn ń ṣe. Mo fi Ọlọ́run fi búra fún yín, tí n bá lọ sọ́dọ̀ bàbá Banji Akíntóyè gbàgbà, màá dẹ̀ máa sunkún. Bàbá máa ní, "Ọmọ mi, kí ló dé?" Màá ní, "Àbàbà, ìgbà tí mo wá ní àárọ̀ àná, ìdí system lẹ́wà, Zoom, from one Zoom meeting to document writing to typing letter to ṣe kíní kan, ẹ ní jẹun ẹ ní." Bàbá ní à àfi kí n ṣe nǹkan tó kù tí mò ń ṣe láyé ní ìnísìn. Bí bàbá yẹn ṣe sọ, omijé jábọ́ lójú mi. Àgbàlagbà mélòó ló lè ṣe orúkọ tí Professor Banji Akíntóyè ṣe nílẹ̀ Yorùbá lè ní? Ṣèbí ṣe lo oníkálukú jà fápò ẹ̀. Few díẹ̀ nínú àwọn àgbààgbà wa ni wọ́n ní second thought wípé, ah, nǹkan tí bàbá yìí dẹ̀ sọ òótọ́ ni o, let's give him a support. Kí ló fẹ́ ná gbogbo Afẹ́nifẹ́re láti sọ pé okay o, Yorùbá Nation la fẹ́? Kí ló fẹ́ ná gbogbo Afẹ́nifẹ́re? Ẹ wá sọ̀rọ̀ ayé di version bíi mẹ́rin, ẹ eléyìí, eléyìí, eléyìí. Divide and rule tí wọ́n lò fún Afẹ́nifẹ́re, tí wọ́n lò fún OPC, wọ́n gbé wá sínú Yorùbá Nation náà, kò work ni. Ah, ìbà rẹ o, ìbà Ọlọ́run, ìbà Ìgbòho. Ah, Ọlọ́run fún bàbá yẹn ní ọgbọ́n, ìmọ̀, òye, torí pé nígbà tí wọ́n gbé divide and rule yẹn wá, wọ́n lo Dúpẹ́ Onítìrí wọlé. Bàbá yẹn dúró pé láyé kò sí ọ̀nà tí ọmọbìnrin olórí burúkú yẹn ò gbà pé kóun dájà lẹ̀, kóun kẹ́yìn bàbá Professor Banji Akíntóyè àti Chief Sunday Igboho, kóun kẹ́yìn wọn síra wọn. Kò sọ́nà tí ọmọbìnrin yẹn ò gbà. But ẹni tí ó bá wà nínú ẹ̀mí, tó bá wà ní spirit tí Ọlọ́run ò fi sílẹ̀, ó lè fún èèyàn bẹ́ẹ̀ láti ṣe ẹsẹ̀ gbé. Kò sẹ́ tó kọjá àṣìṣe. Lágbára Ọlọ́run, ká ní ṣe àṣìṣe. Ẹ jẹ́ kí n ka kíní fún yín. Ah, Ọlọ́run ò ṣe òjá yóò gbórúkọ rẹ lẹ́nu wá. Ọlọ́run ò ṣe òjá yóò gbàlá. Ah, inú mi tó bá jẹ́ mo mọ orin kọ ni, tí mo bá ń yílẹ̀ lẹ̀, ó tó bẹ́ẹ̀, torí èmi mọ tó wà lẹ̀, bẹ́ẹ̀ sì rè mo mọ ohun tó ń lọ. Ọmọ Yorùbá, ẹ máa di ẹrù yín sílẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa di ẹrù yín sílẹ̀. Mo fi Ọlọ́run Elédùmarè fi búra fún yín, kò ní pẹ́ mọ́. Ọwọ́ àwa ọmọ Yorùbá ló wá kù sí láti má tu. Ẹjẹ̀ ń bọ́lẹ̀ ń bẹ̀. Ọmọ Yorùbá, ẹ lọ múra sílẹ̀. Ọlọ́run wà lójúṣẹ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Àwọn Haúsá tẹ̀rí tó ń jáde yìí, tí wọ́n sọ̀rọ̀ yìí, wọ́n mọ ibi tíṣẹ́ ti dé. Ìdí nìyẹn tẹ̀sí gbọ́dọ̀ máa ṣẹ́rí comment. Ah, kàkàkàkàkàkà, comment ó wà very very important lórí iṣu àwa tí à ń campaign for freedom. Kò kí bẹ ẹ comment, ẹ comment, ìyẹn ò lè kọ́ fún wa lówó. $1, $2 tó fún wa lórí àwọn fídíò yìí, kí ló ká? Kò ká nǹkan kan. But àwa ń ṣe torí ìfẹ́ tí a ní sí ilẹ̀ Yorùbá, kò ń ṣe nítorí owó. Ó jẹ́ kẹ́ mọ̀ pé tó bá jẹ́ nítorí owó ni, tí bá jáde lọ́la, tí bá ní òkè o, pé mo join APC, kẹ́ ẹ̀ mọye mílíọ̀nù tó máa sáré wáyà fún mi ni. But owó téèyàn máa gbà tó jẹ́ wípé ẹ̀ẹ́kẹ́ kẹ̀rí ọkàn á máa jẹ́, owó tó máa gbà tó jẹ́ wípé o tí orúkọ tó ti ń build tó máa bàjẹ́, kí nìyàn ń gbà fún? Owó téèyàn máa gbà tó jẹ́ wípé wọn ò ní lè padà fún ọmọ èèyàn nírú ẹ̀, owó téèyàn máa gbà tó jẹ́ wípé orúkọ èèyàn máa bàjẹ́ nílẹ̀ Yorùbá títí ayé, kí nìyàn ń gbà fún? Pátápátá ẹ̀, wọ́n á fún mi ní millions of dollars. Ṣé kò ní tán ni? Ṣọ́ máa fún ọmọ tí bá bí ni? Ọmọ tó mọ mi bá bí, ṣọ́ máa fún ni? Then kí ni mo gbà fún? Ẹ wá, ẹ má jẹ́ káwọn olóṣèlú tán wá.
Àti fẹ́ kódà àti débi tá à ń lọ, a fẹ́ ṣílẹ̀kùn báyìí ká wọlé ni pẹ̀lú ògo Ọlọ́run. Á dẹ̀ rí bẹ́ẹ̀ láìpẹ́. Òun lẹ ṣe rí táwọn Haúsá jáde ń sìn. Wọ́n ní orí àgbà yóò sọ̀jọ́ àgbọ̀ ẹ̀mí kọ́pòwé yẹn bákan. So now wọ́n fẹ́ tètè pack ara wọn kí ó tó bọ́ sí tìjú fún wọn ni. Ẹ jẹ́ kí sáré ka kíní ẹ̀ fún yín. Wọ́n ní Alhaji Sani Alhaji, headline yẹn sọ pé "Nigeria, let part in peace, let part in peace, not in pieces. Alhaji Sani Zango Daura." Alhaji Sani Zango Daura career spanned from the day of the Northern Regional Service, where he was an assistant district officer to the North Central as a whole. Alhaji Sani Zango Daura career spanned from the days of North Regional Service, where he was an assistant district officer to the North Central States, as a commissioner in the military administration of Brigadier General Abba Kyari, 1968 to 1975. During the kini yẹn pariwo, during the Abba Kyari, during the Second Republic, he was one of the founder of the National Party of Nigeria, NPN, and in the Third Republic, under the government of Olusegun Obasanjo, he was Minister of Agriculture and Environment. In this interview conducted by Trust TV, he take us back to the youthful days as a student in the University of Lagos, to the role he played as an unofficial adviser in the government of President Muhammadu Buhari. Now, kí tó continue àti máa kà lọ, ẹ̀ka díẹ̀ ka ìpolówó ọjà wa.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Now, ẹ bá wa pé Láàólà Bitter Tea. Ẹ ìwọ tí ọmọkùnrin ẹ bá kéré, ìwọ tó bá lè kanlẹ̀ gbìngbìngbì, ìwọ tó bá fẹ́ àdúdùn, tó ní stroke, tó ní tí o ní arthritis, tó ní any type of àrùn, pé Láàólà Bitter Tea, pé wọ́n wò kó jẹ́rìí sí agbára ìmọ̀jìnlẹ̀ tiwantiwa. Now, back to issue, back to it. First of all, I did my own ohun tó sọ ni mò ń kà o. First of all, I did my elementary school at Zango in Daura, from where I went to the middle school in Katsina from 1948 to 1952. We obtained a school leaving certificate, but it was during our time that the school was upgraded to become a secondary school. I was supposed to continue, but my mind was to go and study Arabic, so I prefer to go to Kano school for Arabic studies. That was from 1953 to 1957. I graduated as grade 2 teacher, but with a different, as we could teach anything that had to do with the Arabic as well as arithmetic, English, geography, etc. I was employed by the Daura Native Authority to teach. I think I taught there for 2 years.
And three of us were deployed to Kano: myself, Abdulzango and Yusuf Aliyu. I was taken to Dutsinma and Zango was taken to Mani, while Yusuf was taken to Katsina. At Dutsinma, within a very short time, the people accepted me. We also prepared for general election in 1959 because I was there in 1958. When I went there, we became very close with the district head and the people. Wherever a doctor came, I would go as an interpreter. So in no time, I became very popular among the people and participated in Northern People Congress (NPC) program, mass meeting, etc. I became a spokesman at the time of the NPC. Ọ̀rọ̀ tó sọ pọ̀, tí n bá ní kí n máa kà á, ilẹ̀ á kún. Nísìnyí, ẹni tó sọ̀rọ̀ yìí kò kí ń ṣe èèyàn kékeré ilẹ̀ Haúsá, èèyàn ńlá ni. Kódà family àwọn Buhari ni. Bẹ́ẹ̀ ni, ó ní nǹkan tó ń rí, ó dáa kí Nàìjíríà tètè pín nísinsìnyí ju kí a wá fi ogun pín lọ. Ó mọ ohun tó ń sọ, ó mọ ohun tó ń sọ, torí ó mọ̀ wípé ibi táwọn bàbá wa ti ṣiṣẹ́ dé, ẹ̀kọ́ là kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ò kọlà, ewé ló kọlà fẹ́ kọ. My brother, ibi tí àwọn bàbá wa ti ṣiṣẹ́ délé nìyí, ó gbẹnu tán. Ẹ gbọ́, ó gbẹnu tán kan ní very serious note, ó gbẹnu tán. Àwọn bàbá yìí, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, wọn ò sùn, wọn ò wo nítorí ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá. Now, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé we want total freedom out of Nigeria. We want to be independent. We want to regain our freedom. Ẹ orí gbogbo kan tẹ́tẹ́ mọ̀ pé ó da ní kíkọ tó máa fi mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ń táwọn bàbá wa ń bá àwọn fà yìí, a fẹ́ lọ ni, kò pé kò ní option. Ẹ dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ nǹkan kan wà tẹ́tú máa bá wa tẹra tẹ́ máa bá wa tẹnu mọ́, ẹ máa bá wa tẹnu mọ́ wípé the only representative we have is Emeritus Merited Professor Adebanji Akintoye, alongside Chief Doctor Commander Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà. Àwọn táwa ọmọ Yorùbá rí nìyẹn o. Apart from àwọn bàbá wa bí Ọ̀ọ̀ni ìrìṣà, nǹkan nǹkan, traditional ruler làwọn. À ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ freedom, à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ liberational movement táwọn tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, tí gbogbo ọmọ Yorùbá dẹ̀ fọwọ́ sí káàkiri àgbáláyé wípé bàbá wa Chief Sunday Igboho. Now, ẹ jẹ́ ká kí a gbọ́rọ̀ díẹ̀ ní ẹnu bàbá wa Chief Sunday Igboho.
Àsìkò wa nílé ká gbára lọ́wọ́ Fúlàní, gbogbo ibi tí gbogbo ilẹ̀ yóò bàbá pátápátá, ká fi security mi fúnra wa. A níjà ti dóde ẹnì kankan, a dẹ̀ níjà ti dóde ìjọba. Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dúró de ìjọba. Bàbá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní wà wulẹ̀ wa lọ́wọ́ wa. A níjà ti dúró de ìjọba, a dẹ̀ níjà ti dúró de ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká wọnú orí ilẹ̀ wa, gbogbo ibi tó kọ́ wa bá ká jẹ́ ká lè, because tí bàbá àwọn bàbá ní tí oúnjẹ bá ti wọnú ìṣẹ́bùṣe, ìṣẹ́bùṣe. Àwọn bàbá náà sọ bẹ́ẹ̀, ohun tó jẹ bá ti kó ònú sẹ́ o, ìṣẹ́ ti bùṣe. Ókè náà, ó jẹ wọlá nílẹ̀ Yorùbá ń sìn, tá lè lóko, tá lè lódò, á lè lọ. Wọ́n máa ń pa àwọn bàbá wa lẹ́kìtì, wọ́n náà kó sọ́jà wa bẹ́ẹ̀. Àwọn sọ́jà tó yẹ pé nígbà tí Buhari wà ń bẹ̀ ló ti tó ti fún àwọn Boko Haram ní amnesty 5,000, tó ní kàn wọnú oko yẹn lọ, tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà, ó lóun fún ọ, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á rán kó wá sékìtì. À nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, àá ti ṣètò yẹ ká ṣe. Fúlàní ó kó lórí ilẹ̀ wa, ara yìí da oko wa. Bàbá ti wá lé wọn kúrò ní oko wa tán, táwọn aráyè dàkó ẹ̀ á wá sọ pé next step, kí ló tún kù? Step by step lọ́rọ̀ ilé ayé. Ẹ jẹ́ àfọgbọ́n jagun. Àkọ́kọ́ lé Fúlàní kúrò ní oko wa, Tinubu wa ó mọ̀, tálàfẹ́ ò sì wà ń bẹ̀. Tálàfẹ́ bá ti wà ń bẹ̀, àgbẹ̀ tó sọ pé ó kìkì lọ́kàn. Òkú ìyá mi ni wọ́n dẹ́rù bà mí. Mo wá fóònù, mo ti wá dé padà. Mo dúpẹ́.
Dé padà bàbá ó dé.
Kẹ́lẹ́ mọ̀ sọ pé Kó iṣẹ́ fọlọ́sẹ̀lú kò ní làákàyè, kò dẹ̀ yé wọn.
Fúlàní ó ti dé.
Èèyàn mọ̀ iṣẹ́ fọlọ́sẹ̀lú, olóṣèlú ọmọ wẹ̀ ni ẹ̀ lọ. Olóṣèlú bá ń ṣiṣẹ́, bá ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú, àwọn tó ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú kọ́ pààyàn, kò sí tó ṣe wọn. Pépà ò ní gbé, pépà tó bá gbé ọ̀daràn bọ̀. Tí Sunday bá gbá ẹ̀ létí sìn, wọ́n sáré fa wàhálà pé ẹ lọ mú wa. Eléyìí tí wọ́n ń wò mí yìí, wọ́n ń dẹ mí ni pé ẹjọ́ sòkú yẹ tán, káwọn gbèsè tó fẹ́ gbé, màá dẹ̀ gbé gbèsè.
Náà ti gbọ́ nǹkan tí bàbá wa Chief Sunday Igboho sọ. Ọmọ Yorùbá tó ṣe rí ibi tí a bá dé nísìnyí, Ọlọ́run ti bá wa gbé débi tó lápẹẹrẹ. Àwa ní ká má ṣe kí ni, ká má gọ̀ra wa, torí pé ẹnì kankan, anybody ò ní wá jà fún wa from anywhere. Àwa la máa jà fúnra wa. Ọlọ́run dẹ̀ fún àwa ọmọ Yorùbá ní kọ́lọ́ fún wa ní ọgbọ́n, ìmọ̀, òye. Ẹ̀yà Yorùbá, òun ló jẹ́ ẹ̀yà tó jẹ́ wípé ó gbayì jù ní gbogbo àgbáyé, tó wá most exposed tribe in Africa is Yorùbá tribe. Mo ní evidence ẹ̀ lọ́wọ́. Now, ọ̀rọ̀ tá à ń sọ lọ́dún, ẹ̀yin ènìyàn wa, ẹ support channel wa. We need a lot of gadgets. Ẹ support Masbi TV. You can give us super sticker, super chat, kẹ́ lè ṣe shopping fún wa. Yes, through our YouTube channel. Ẹ dẹ̀ má gbàgbé láti subscribe, ẹ like, kẹ́ dẹ̀ tán comment section yín. Ẹ̀yin tó lọ́ bá dẹ̀ bùkún fún, tẹ́ fẹ́ support wa financially, bóyá ẹ fẹ́ fi káàdì yín ṣe super chat or super sticker, ẹ support wa financially sórí bank account wa tó jẹ́ 0214168704, 0214168704, GT Bank, Zamu Williams Olúwatósìn. Ojú àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé, iṣẹ́ yìí, iṣẹ́ gbogbo wa ni, iṣẹ́ gbogbo wa òun níṣẹ́ yìí. Ẹ má jẹ́ ká dáadáa bàbá wa Professor Banji Akíntóyè nìkan àti bàbá wa Dr. Chief Sunday Igboho. Kẹ má yẹ ká dáadáa àwọn nìkan, ẹ dẹ̀ má dáadáa wa sọ̀rọ̀sọ̀rọ̀ nìkan. Part tiwa làwa ń play yìí. Ẹ̀yin tẹ́ ń wò wá náà, ẹ play part yín in the sense that bá ṣe ń ṣe program yìí, kẹ máa comment, kẹ máa like, kẹ máa share, kẹ máa bá wa spread ẹ̀ káàkiri, káwọn èèyàn lè mọ̀ wípé ilẹ̀ Yorùbá dandan ni, kí wọ́n lè mọ̀ wípé ilẹ̀ Yorùbá ó kan dandan, ó dẹ̀ ṣeé ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ní ẹ tábàgbàlẹ̀ Yorùbá, kí la fẹ́ máa jẹ, kíníkan kíníkan. Ẹ má jẹ́ kó tán yìí. Kò sí ẹ̀yà tó lóúnjẹ tó Yorùbá Nàìjíríà. Ẹni tó sọ̀rọ̀ yìí gan, kódà ọ̀ṣọ́ ojú wọn kò yọ sọ rárá. Ṣe rí Nàìjíríà, let part in peace, not in pieces. Alhaji Sani Zango Daura fọ́tò máa àyẹ̀ nìyí ṣe rí, kò yọ sọ o. Tó bá jẹ́ àwa Yorùbá ni, torí ẹ̀ ó máa ń dùn mí fún àwọn bàbá tiwa tó jẹ́ wípé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, tó yẹ kí wọ́n dúró tì wá gbágbáágbá. Wẹ́ a ti dúpẹ́ pé àwọn kọ̀ọ̀kan tí ń dìde nínú àwọn bàbá wa, ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ẹ ṣé, adúpẹ́ gan ni. Oòduà gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. I love you all once again. Ẹ má gbàgbé kẹ́ máa fàdúrà ràn wá lọ́wọ́, ẹ máa fi ràn wá lọ́wọ́. Ìmọ̀ ọ̀tá ò gbọdọ̀ borí wa. Àgbo tiwa ni kó dàdìyẹ tiwọn, ìmọ̀ tiwa ni kó borí ìmọ̀ tiwọn. Oòduà gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú.
Mo sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àánú Ọlọ́run.
Ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún wọn pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ, nọ́mbà yẹn rẹ o. Orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +234.
7025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ.
Bó bá fẹ́ lówó láyé oníbodè àgbowó. Bó bá dá pàṣẹ láyé oníbodè àgbowó. Bó bá dá lágbára láyé oníbodè àgbowó. Bí ó bá ṣòwò ó lè jẹ́ àjẹjẹsẹ̀. Àbí kò ṣẹrú sí nínú kọ́rídọ̀ agbára. Ilé ayé ṣe wà ní ariwo mọ́. Òye pèsè wà wá. Ẹ̀gbọ́n mo tó lọ ń lù ní ariwo mọ́. Abẹ́ ẹ̀gbọ́n tó sọ nípa Sunday yẹn. Akọni Yorùbá tó kojú Fúlàní. Síjọba lé tó wá sá lọ sókè òkun. Tó padà dé tó yẹ ká máa gẹ̀ ká máa gẹ̀. Ṣàwámà ńlá tí gbogbo èèyàn kò jẹ. Yorùbá lẹ wá ń dìtẹ̀ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá burú. Àbáwọn tó lọ ń lù ní. Abẹ́ ẹ̀gbọ́n tó sọ nípa Sunday yẹn. Akọni Yorùbá tó kẹ́jú Fúlàní. Ìjọba lè tó wá sábà sókè òkun. Tó padà dé tó yẹ ká máa gẹ̀ ká máa gẹ̀. Ṣàwámà ńlá tí gbogbo èèyàn kò jẹ. Yorùbá lẹ wá dìtẹ̀ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá burú.